We celebrate the celebrant. We give God all the glory for this wonderful time. In the presence of God, there is fullness of joy. This is the Lord's doing, and it is marvelous in our sight. We are grateful for the life of our sister, Dr. Olubusola Oluwaferanmi. Thank you, Lord Jesus. Let us all lift our hands and worship Jesus. Lord, we worship you. Lord, we celebrate you. Be thou exalted, O Lord, above all heavens. Be thou exalted, O Lord, above all heavens. Let your glory be above all the earth. Let your glory be above all the earth. Be thou exalted, O Lord, above all heavens. Be thou exalted, O Lord, above all heavens. Let your glory be above all the earth. Let your glory be above all the earth.
Be thou exalted, O Lord,
O Lord, above all heavens.
Be thou exalted, O Above all
Jesus, we thank you. Lord, we give you praise.
Let your glory be above all the earth.
Let your glory alone be above all the earth.
Glory be
Oh, be thou exalted
Be thou exalted, O Lord, above all
above all heavens.
Be thou exalted, O Lord, above all heavens.
Let your glory, oh,
Be above the earth.
let your glory
Be above all the earth.
Jesus will worship you. Jésù lọ̀rẹ́, Jésù lolùfẹ́, Jésù ní bàbá, ògo forúkọ rẹ̀. Jésù lọ̀rẹ́, Jésù lolùfẹ́, Jésù ní bàbá, ògo forúkọ rẹ̀. Jésù lọ̀rẹ́ mi.
Jésù lọ̀rẹ́, Jésù lolùfẹ́, Jésù ní bàbá, forúkọ rẹ̀.
Jésù lolùfẹ́, Jésù ní bàbá, ògo forúkọ rẹ̀. Jésù lọ̀rẹ́,
Jésù lọ̀rẹ́, Jésù lolùfẹ́, Jésù ní bàbá,
Jésù lolùfẹ́, Jésù ní bàbá, ògo forúkọ rẹ̀. Ìwọ ni ọ̀rẹ́ wa, ìwọ lólùfẹ́ àwa, ìwọ náà ni bàbá wa, ògo forúkọ rẹ̀ o. Ìwọ ni ọ̀rẹ́ o, ìwọ ni olùfẹ́, olùfẹ́ tí kì í dání, bàbá tí ń gbọmọ lọ́jọ́ ìṣòro. Jésù lọ̀rẹ́,
Jésù lọ̀rẹ́, Jésù lolùfẹ́,
Jésù lolùfẹ́. Ee, Jésù ni bàbá o, ògo forúkọ rẹ̀. Jésù lọ̀rẹ́, Jésù lọ̀rẹ́ rẹ̀, Jésù ni olùfẹ́ rẹ̀, Olúbùsọ́lá, Olúwa fẹ́ràn mi o.
Jésù lọ̀rẹ́, Jésù lolùfẹ́, Ògo forúkọ rẹ̀.
Mo gbé ẹni tó jẹ́ ọ̀rẹ́ ga, mo gbé ẹni tó jẹ́ olólùfẹ́ ga, mo gbé ìwọ tó jẹ́ bàbá mi ga, ògo forúkọ rẹ̀. Jésù ní ọ̀rẹ́ o, ìwọ lolólùfẹ́ mi àtàtà, ìwọ ni bàbá o, tó ń dúró tọmọ ní gbogbo ìgbà o. Jésù lọ̀rẹ́,
Jésù
Lolùfẹ́ o.
Jésù lolùfẹ́.
Jésù ni bàbá.
Jésù ni bàbá.
Ee, ògo forúkọ rẹ̀. Jésù lọ̀rẹ́.
Jésù lọ̀rẹ́.
Jésù lolùfẹ́.
Jésù lolùfẹ́.
Jésù ni bàbá.
Jésù ni bàbá. Ògo forúkọ rẹ̀.
Thank you, Lord Jesus. Our friend, our lover, our father. Jésù lọ̀rẹ́ mi, Jésù lolólùfẹ́ o, Jésù ni bàbá o, mẹ́ta lọ́kan àjùlọ. Jésù ọ̀rẹ́ mi, Jésù olùfẹ́ Olúbùsọ́lá, Jésù bàbá Olúwa fẹ́ràn mi, ògo forúkọ rẹ̀. Jésù lọ̀rẹ́,
Jésù lọ̀rẹ́.
Jésù lolùfẹ́,
Jésù lolùfẹ́.
Jésù ni bàbá.
Jésù ni bàbá. Ògo forúkọ rẹ̀.
Jésù lọ̀rẹ́.
Jésù lolùfẹ́.
Oh,
Jésù ni bàbá. Ògo forúkọ rẹ̀.
Among the gods, who is like thee? Glorious, glorious, glorious is your name. Awesome, awesome, awesome is your name. Beautiful, mighty King, Baba mi ọ̀wọ́n. Oh,
Jésù lọ̀rẹ́.
Jésù lọ̀rẹ́.
Jésù lolùfẹ́.
Jésù.
Jésù ni bàbá.
Òun ni bàbá mi o. Ògo, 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 ògo.
Jésù lọ̀rẹ́.
Olólùfẹ́ wa.
Jésù lolùfẹ́.
Bàbá.
Jésù ni bàbá.
Ee, ògo forúkọ rẹ̀. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Lord, we worship you for the life of our sister, the birthday woman, the birthday girl, Dr. Olubusola Oluwaferanmi. Lord, we worship you for who that you are, for what you have been doing in our life and that of our family, friends, well wishers. We say thank you, Jesus, Lord. Hallelujah. Ta ló dàbí rẹ nínú ayé Olúbùsọ́lá?
Kò sí o.
Oh,
Kò sí o.
Ta ló dàbí rẹ nínú ayé Olúwa fẹ́ràn mi?
Kò sí o.
Oh,
Kò sí o.
we've searched and searched, there is no one like you in the life of our sister.
Kò sí o.
Kò sí o.
Kò sí o.
Ta ló dàbí rẹ? Ta ló dàbí rẹ láyé àtọ̀run? Kò sí o, kò sí o. Ta ló dàbí
Ta ló dàbí
rẹ láyé àtọ̀run o? Kò sí o, kò sí o. Ta ló dàbí rẹ láyé àtọ̀run? Kò sí o.
Kò sí o.
Ta ló dàbí rẹ láyé àtọ̀run o?
Kò sí o. Kò sí o.
Ask me who is Jesus, and I will tell you things he has done for me. Ask me why I love him, and I will tell you how much he loved me.
When I don't met him at all.
Òun ló wá mi rí nígbà tí mo rìn.
Iyebíye nìràpadà mi. Ta ló tó dàbí rẹ̀ o?
Láyé àtọ̀run
Tọ̀run o.
kò sí o.
Ta ló dàbí rẹ̀?
Ta ló dàbí rẹ̀?
Láyé àtọ̀run o.
Kò sí o, kò sí o.
His name is Jesus. He's unmoved, unchanged, and undefeated. Tasted and trusted. He has done it for me, and he will do more
Over and over again.
Alábàárìn rere bí Jésù mi ò rí rí. Òun ló fẹ́ wálé àfẹ́jù àtàfẹ́tọ́. Olùṣọ́ àgùntàn rere. Ètà ló dàbí rẹ̀ láyé àtọ̀run kò sí o.
Kò sí o.
Tó dàbí rẹ̀ o.
Ta ló dàbí
Bí rẹ̀
àtọ̀run o?
kò sí o.
Kò
Sí o. Ta ló dàbí rẹ̀? Ta ló dàbí rẹ̀ láyé àtọ̀run kò sí o. Kò sí o. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Nítorí màmá Tóbi, màmá Tóní, màmá Tómi, ògo ni fún orúkọ rẹ Olódùmarè. Kò sẹ́ni tó dàbí rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn Olúwa, Ọlọ́run àwọn Ọlọ́run, ọ̀pá tírín kanlẹ̀ ó kọrun, mìnìmìnì òjò tí jára òde ẹ̀yàn, oòrùn wá wà wá, kígbà ó padà bọ̀ sípò, Ọlọ́run tó ṣoṣù padà lẹ́tọ̀ọ́hún tòru, ọba tó ń ṣohun gbogbo lásìkò lásìkò, èjì pa ọ̀tá bíi kóyingi, òjò pa òkè bíi kó yẹ̀gẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni òkè yóò ṣá, òkè yóò yẹ̀, ìwọ nìkan lòkè ńlá arógun mátìdí, arabata ríbitì, arìbìtì rabata, àlejò tí ṣonílé kọrin kése, onílé káyàká jẹun yóò, alábẹ́ẹ̀nú àṣàṣì, alábẹ́ẹ̀lé àṣà wa, gbanigbani lọ́jọ́ ojú ogun lé, ògbémọ níjà kẹrù ó bo níjà, ẹ̀rí ìpín Olódùmarè, kábíyèsí Olódùmarè, ó ṣeun, ó ṣeun, ó ṣeun, ó ṣeun. Gbogbo àgbáyé ìbámu oríkì rẹ, báwo ni ìbá ti dùn tó? Ọ̀run ohun ayé kún fún ògo rẹ. Ọ̀run ohun ayé kún fún ògo rẹ. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ ń kéde ògo rẹ. Kí ni yóò wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ òwe? Ọ̀run ohun ayé,
Ohun ayé kún fún ògo rẹ̀.
ọ̀run ohun ayé, ijó yín dà?
Ohun ayé fún ògo rẹ̀.
Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ ń kéde ògo rẹ.
Àwọn ìràwọ̀
Kí ni yóò wá ṣe mí ṣe mí ẹ máa júbà
tí n ò ní lè rẹ̀ òye.
Dídára ọ̀run, omi sọ tògo rẹ Ọlọ́run. Ẹwà rẹ tó yí ayé ká, ó ń sọ tògo rẹ o.
Bó ti pọ̀ tó.
Gbogbo ẹ̀dá, ẹranko àti ewébẹ̀
Wọ́n yìn ọ́ o.
Iṣẹ́ ọwọ́ rẹ gbogbo lókè nílẹ̀ wọ́n ń yìn ọ́ òye. Ọ̀run ohun ayé,
Ohun ayé kún
Ṣá. Ee, ohun ayé kún fún ògo rẹ̀ ẹgbẹgbẹ̀rún.
Ohun ayé kún fún Ẹgbẹgbẹ̀rún.
Àwọn ìràwọ̀ ń kéde ògo rẹ̀.
Àwọn ìràwọ̀
Kí ni yóò wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ òye? Ọlá ló wọ̀ láṣọ, ògo ló fi pa kájà Ipa ẹsẹ̀ rẹ̀ omi hàn lórí àpáta.
ọ̀run.
Ẹṣin rẹ̀ ń fògo yan lórí àwọn òkun o.
Ọlọ́lá ńlá.
Kí ni yóò wá ṣe mí tí n ó jòkèlè yo, tí n ò ní lè júbà rẹ̀ ọba?
Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run ohun ayé kún fún ògo
Ijó yìí dà? Are you sure you are dancing? Okay.
Ẹgbẹgbẹ̀rún
Àwọn ìràwọ̀ ń kéde o.
Rẹ̀. Kí ni ó wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ òye?
Ọ̀run ohun ayé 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 kún fògo rẹ̀. Ọ̀run ohun ayé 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 òkun fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ ń kéde ògo rẹ̀. Kí ni yóò wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ òye? Ọ̀run.
Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ ń kéde ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ òye?
Olúwa ó tóbi, ó tóbi ó tóbi. Màmá tóbi lọ́ba o. Olúwa ó tóbi, ó tóbi ó tóbi. Màmá tó ní kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o. Ó tóbi. Màmá tó mi kò sẹ́dá tá lè fi ṣàkàwé rẹ̀ o. Ó tóbi Olúwa. Olúwa tóbi o.
Olúwa ó tóbi, ó tóbi ó tóbi.
Olúwa tóbi.
Olúwa ó tóbi, ó tóbi ó tóbi.
Ó tóbi. Kò sẹ́ni náà.
Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ó tóbi. Kò sẹ́dá tá lè fi ṣàkàwé rẹ̀ o, ó tóbi.
Olúwa.
Olúwa.
Ijó yìí dà? Sapphire basket of surprise. Princess Milola, are you dancing? Extreme clothing, are you dancing? Bimbo Afolayan, are you dancing? Mrs. Yomi Oyenuga. Onítì ní Houston, Meshai, Meti. Ó yá, ẹ̀yin ti Houston, ọwọ́ yín dà?
Ẹ jẹ́ ká rọwọ́ yín o.
Olúbùsọ́lá, ọwọ́ rẹ̀ dà? Ẹ
Jẹ́ ká rọwọ́ yín o.
Jó yín.
Ẹ jẹ́ ká rí jó yín o.
Ẹ jẹ́ ká rí jó yín.
Ẹ jẹ́ ká rí jó yín o.
Ẹ jẹ́ ká rí jó yín.
Ẹ jẹ́ ká rí jó yín o.
Bóyá ó ṣe mí láàánú. Máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Èyí àá máa polongo rẹ̀. Ó ṣe mí láàánú o.
Ó ṣe mí láàánú. Apolongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Èlé àá apolongo rẹ̀.
Ó ṣe mí láàánú o.
Ó ṣe mí láàánú. Apolongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú.
Èyí àá máa polongo rẹ̀. Ah, ee, ọ̀rọ̀ mi já sí yanu. Ah, ee, ọ̀rọ̀ rẹ̀ já sí yanu. Ah, ee, ọ̀rọ̀ rẹ̀ já sí yanu, ó já sí yanu Olúbùsọ̀lá.
Ah, eh, ọ̀rọ̀ rẹ̀ já sí àánú. Ah, eh, ọ̀rọ̀ rẹ̀ já sí àánú. Ah, eh, ọ̀rọ̀ rẹ̀ já sí àánú, já sí àánú, Olúwa ṣeun.
Ah, ee, ọ̀rọ̀ rẹ̀ já sí yanu. Ah, ee, ọ̀rọ̀ rẹ̀ já sí yanu. Ah, ee, ọ̀rọ̀ rẹ̀ já sí yanu, ó já sí yanu Olúbùsọ̀lá.
Ah, eh, ọ̀rọ̀ rẹ̀ já sí àánú. Ah, eh, ọ̀rọ̀ rẹ̀ já sí àánú. Ah, eh, ọ̀rọ̀ rẹ̀ já sí àánú, já sí àánú, Olúwa ṣeun.
Ìwọ lọ́pẹ́ yẹ.
Ìwọ, ìwọ, ìwọ.
Ìwọ níyà o.
Ìwọ, ìwọ, ìwọ.
Ìwọ lọ́pẹ́ yẹ o.
Ìwọ, ìwọ, ìwọ.
Ọlọ́run ayọ̀.
Ọlọ́run ayọ̀.
Ó yá ẹgbéga ẹgbéga o, ẹ bá mi gbéga o. Ẹgbéga ẹgbéga o, ẹ bá mi gbéga o. Ọba tó yí ìgbé ayé mi padà, ẹ bá mi gbéga. Òun ló sẹ́kún mi dẹ̀, ẹ bá mi gbéga o, ẹ gbéga.
Ẹgbéga, ẹgbéga o, ẹ bá mi gbéga o. Ẹgbéga, ẹgbéga o, ẹ bá mi gbéga o. Ọba tó yí ìgbé ayé mi padà, ẹ bá mi gbéga. Òun ló ṣẹ́kù mi rẹ̀, ẹ bá mi gbéga o.
Bí mo bá jí lówùrọ̀,
Màá gbéga.
Bí mo bá jí lówùrọ̀,
Màá gbéga.
Òwúrọ̀ mi tolúwa ni.
Olùgbé orí mi sókè ní.
Lọ́sàn-án màá yìn Olúwa. Èé Ó fún mi lóúnjẹ òòjọ́ o.
Máa gbé ọ̀gá. Kì í febi pa mí.
Tó bá dalẹ̀ máa yìn ọ́ o.
Sọ̀rọ̀ òun lolùṣọ́ àgùntàn mi.
Nígbàkigbà láyé káyé.
Máa gbé ọ̀gá o. Ẹgbéga, ẹgbéga o, ẹ bá mi gbéga o. Ẹgbéga, ẹgbéga o, ẹ bá mi gbéga o. Ọba tó yí ìgbé ayé mi padà, ẹ bá mi gbéga. Òun ló ṣẹ́kù mi dẹ̀rẹ̀, ẹ bá mi gbéga o.
Mo yin Olúwa o.
Mo gbé ọ̀gá.
Ọba tó sọ wá dẹni gíga.
Tó gbà kó ṣe lẹ́nu àwa.
Ó fi bùkún oore kò wá lọ́nà.
Ó fàdé wúrà dé wa lórí.
Ó gbà wá lọ́wọ́ ọ̀tá wa.
Gbígbéga ni Ọlọ́run àwa.
Oore tó ṣe láyé wa àkàìkà tán.
Agbé ọ̀gá o. Ẹgbéga, ẹgbéga o, ẹ bá mi gbéga o. Ẹgbéga, ẹgbéga o, ẹ bá mi gbéga o.
Ọba tó yí ìgbé ayé mi padà.
Ẹ bá mi gbéga. Òun ló ṣẹ́kù mi dẹ̀rù. Ẹ bá mi gbéga o.
Sọlá, Princess Milola. Nítorí Extreme Clothing. Nítorí Bímbọ́ Afọláyan o. Nítorí Mrs. Yomi Oyenuga. Onítì Meshai Meshai ní Houston. Mo ní ó dá òkun, ó dá ọ̀sà, alára tó fòmí ṣe ọ̀ṣọ́, ìwọ tó mọ̀ bí ẹja gbàdódò, májẹ̀mú tó buyọ̀ já òkun, yanrìn àtẹ̀káyé, ọ̀dà òkùnkùn bírímù, ọ̀gá ńlá àwọn ìmọ́lẹ̀, ojú ọ̀run onílẹ̀kùn ó gbẹ̀bí méjèèjì láì rìnrìn àjò, ó mú ẹ̀dá gbanú ẹ̀dá wáyé, ibi ẹ̀mí ń gbà lọ́ba ẹnìkan ò mọ̀, àjùlọ o, ẹni tí ò wá kò lè mọ̀ nǹkan. Come and see what the Lord works up for me. He has taken away my sorrow and I am free. Kí ló wí? Olúbùsọ̀lá. Alábẹ́kúrá hallelujah. Agama hallelujah para. Hey, because of Jesus every day na shakara. Double, double, every blessing. Ah, yeah. Surely goodness and mercy always dey follow me. Aye.
He has given me victory. He has given me victory.
Aye, he has given me victory. Aye, he has given me victory. Hallelujah, eh. Hallelujah, eh. Hallelujah, eh. Hallelujah, eh. Hallelujah, eh, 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 eh. Hallelujah. Eh, because of Jesus,
Every day na shakara.
Ah,
Double, double, double blessing.
every blessing. Surely goodness and mercy always dey follow me. Aye, he has given me victory. Oh, aye, aye, he has given me victory. Aye, he has given me victory. Aye, he has given me victory. Hallelujah. Eh, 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 eh. Ẹ má bá mi pé o, ẹ má bá mi pé o, ẹ má bá mi pé o, Ọlọ́run tó jọ Ọlọ́run lọ.
Ẹ bá mi gbéga, ẹ bá mi gbé Ọlọ́run àwọn ọlọ́run.
Ó yá nítorí Olúbùsọ́lá. Nítorí Olúbùsọ́lá. Nítorí Olúwa fẹ́ràn mi, màmá tóbi, màmá tóní, màmá tómi. Ọ̀rẹ́ Sapphire Basket Surprise. Ọ̀rẹ́ Princess Milola. Ọ̀rẹ́ Extreme Clothing. Ọ̀rẹ́ Bímbọ́ Afọláyan o. Mrs. Yomi Oyenuga ńkọ́ Meshai. Dókítà tọ́lọ́run dá lọ́lá. Mo ní Jésù nìkan ni ó ní ní bàbá o.
Jésù nìkan ni ó ní ní bàbá.
Jésù nìkan ni ó ní ní bàbá o.
Jésù nìkan ni ó ní ní bàbá.
Ẹ pè é,
Ẹ bá mi gbórúkọ rẹ̀.
ẹ pè é o,
Ẹ bá mi gbórúkọ rẹ̀.
ẹ pè é.
Ẹ bá mi gbórúkọ rẹ̀.
Orúkọ rẹ̀ o.
Jésù nìkan ni mo ní ní bàbá.
Ẹ bá mi pè é.
Ẹ bá mi gbórúkọ rẹ̀.
Ah.
Ẹ bá mi gbórúkọ rẹ̀. Ẹ bá mi gbórúkọ rẹ̀. Jésù nìkan ni
Mo ní ní bàbá.
Gbẹ́kẹ̀lé ọ o, má jẹ́ kọ́tá yọ̀ mí o.
Tó bá rí bẹ́ẹ̀, ó yá, bàbá mímọ́ mímọ́ mímọ́, mo wá ṣọpẹ́ o. Bàbá mímọ́ mímọ́, mo wá ṣọpẹ́ o. Oore tó ṣe láyé mi ó pọ̀ o. Oore tó ṣe láyé wa ó pọ̀ o. Àdúpẹ́ oore ìgbà tá a ti bí wa o. Látọmọ wọn títí dàkókò yìí o. Àdúpẹ́ oore ìgbà tá a ti bí ẹ o. Látọmọ ọwọ́ títí dàkókò yìí o. Dúpẹ́ oore ìgbà tá a ti bí ẹ o. Látọmọ ọwọ́ títí dàkókò yìí o. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́ o. Orí ẹ kò tó san oore o. Ọpẹ́lọpẹ́ Jésù láyé ẹ o. Èwo ló bá wà bí òsì tolúwa. Bàbá mímọ́ mímọ́ mímọ́, àwa ṣọpẹ́ o. Bàbá mímọ́ mímọ́, àwa ṣọpẹ́ o. Bàbá mímọ́ mímọ́, àwa ṣọpẹ́ o. Bàbá mímọ́ mímọ́ mímọ́, àwa ṣọpẹ́ o. Bàbá mímọ́ mímọ́, àwa ṣọpẹ́ o. Bàbá mímọ́ mímọ́ mímọ́, àwa ṣọpẹ́ o. Alágbára lọ́run àtayé o. Aláàfin ọ̀run bàbá àgbà. Ó dá wa sí ìdọ̀jọ́ òní o. Ó pa wá mọ́ nínú gbogbo ewu. Ó fún wa láyọ̀ o. Ó táyé wa ṣe. Ó ṣẹ́gun fún wa. Ó dá wa láre o. Àló wonderful. Ó marvelous. Omnipotent. Omnipresent. Wá gbọ́pẹ́ wa. Wá gbọ́pẹ́ o. Àwa yìn ọ́ o. A dúpẹ́ o. Apá ọ̀tá ayé kò jẹ́ kó ká ọ o. Kò jẹ́ kó tiẹ̀ ṣubú o. Ó pa ẹbí ẹ mọ́ nígbà dé ìgbà o. Ó wonderful o. Ó beautiful o. Máa yìn o. Máa yìn o. Máa yìn o. Ṣẹ́ka yìn o. Bàbá mímọ́ mímọ́ mímọ́, mo wá ṣọpẹ́ o. Bàbá mímọ́ mímọ́, mo wá ṣọpẹ́ o. Yekaba, igarabo, sikaraya, sotiraba. Yekarabo, sindarayagabo, sindarayagaba, shendereyaba. Blessed be your holy name forever, Lord. We worship you. We give you glory. There is no one like you. We worship you. Olúbùsọ́lá ló sọ wípé mo dúpẹ́ mo rí àánú gbà. Mo dúpẹ́ mo rí àánú gbà. Torí kìí ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Mo dúpẹ́,
Mo dúpẹ́, mo rí àánú gbà.
mo dúpẹ́ o,
Mo dúpẹ́, mo rí àánú gbà. Torí kìí ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Mo dúpẹ́, mo rí àánú gbà.
Mo dúpẹ́,
Mo dúpẹ́, mo rí àánú gbà.
mo dúpẹ́, Torí kìí ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Dr. Olúbùsọ́lá Olúwa fẹ́ràn mi, màmá tó bí, màmá tó ní, màmá tó mi. Ó sọ fún Ọlọ́run, ó ní ó ṣé, ó ní ó ṣé, ó ṣé. Gbogbo gospel vibes wá sọ wípé ó ṣé, ó ṣé Ọlọ́run. Ó yá, máa gbọ́ bó ṣe ń sọ. Ó ní Ọlọ́run, ìwọ ló do that thing for me. Tèmi fi dúpẹ́ Lọ́jọ́jọ́ o. Ìwọ ló ń do that thing for me. Tèmi fi dúpẹ́ lọ́jọ́jọ́ o ṣeun. Ah,
Ìwọ ló do that thing for me.
ah, eh, eh,
Tí mo fi dúpẹ́ lọ́jọ́jọ́ o ṣeun.
ah, eh.
Ìwọ ló do that thing for me.
Ìwọ ló do, ìwọ ló do.
Mo fi dúpẹ́ lọ́jọ́jọ́ o ṣeun.
You are the talk, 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 talk and do. You are the say, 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 say and do. Ìwọ ló ń do that thing for me. Ah, tèmi fi dúpẹ́ lọ́jọ́jọ́ o ṣeun. Ah,
Ìwọ ló do that thing for me.
eh,
Mo fi dúpẹ́ lọ́jọ́jọ́ o ṣeun.
ah, ìwọ ni.
Ìwọ ló do that thing for me.
Ìwọ ló ṣe blessing for me.
Mo fi dúpẹ́ lọ́jọ́jọ́ o ṣeun.
Ìwọ ló ṣe blessing for me, bàbá. Ìwọ ló ṣe blessing for me, bàbá. Ìwọ ló ṣàbò lórí ọmọ mi. Ìwọ ló ṣàbò lórí ọkọ wa. Ṣèbí ìwọ ló ṣọ́ wa lọ ṣọ́ wa bọ̀. Ìwọ ló ṣọ́ wa lọ ṣọ́ wa bọ̀. Ah, daddy ló ń do that thing for me. Ah, tí mo fi ń dúpẹ́ lọ́jọ́jọ́ o ṣeun. Eh,
Ìwọ ló do that thing for me.
ah, all those things.
Mo fi dúpẹ́ lọ́jọ́jọ́ o ṣeun.
Eh,
Ìwọ ló do that thing for me.
ìwọ ni, ìwọ ni.
Mo fi dúpẹ́ lọ́jọ́jọ́ o ṣeun.
Tí bá jẹ́ tí bá mu ìwọ ni. Bí mo ṣe ń jẹ́ tí mo mu ìwọ ni. Bí mo ṣe wọ́ tí mo ná ìwọ ni. Daddy, ìwọ ló do that thing for me. Ìwọ ló do that thing for me. Àní ìwọ ló do that thing for me.
I like it.
Ṣebí ìwọ ni talk and do bàbá. Ah, ìwọ ló do that thing for me. Eh,
Tí mo fi dúpẹ́ lọ́jọ́jọ́ o ṣeun.
eh, ìwọ ló do that thing for me. Bàbá, eh.
Tí mo fi dúpẹ́ lọ́jọ́jọ́ o ṣeun.
Olúbùsọ́lá, òun ló do that thing for you.
Bẹ́ẹ̀ni.
Blessing, òun ló do that thing for you. Eh, òun ló do that thing for you.
Bẹ́ẹ̀ni.
Deliverance, òun ló do that thing for you. Ah, providing, òun ló do that thing for you. Ah, ó ní Jésù ìwọ ló do that thing for me. Tí mo fi ń dúpẹ́ lọ́jọ́jọ́ o ṣeun. Eh,
Ìwọ ló do that thing for me.
káwọ́ ẹ̀ sókè sọ pé
Mo fi dúpẹ́ lọ́jọ́jọ́ o ṣeun.
ìwọ ni.
Ìwọ ló do that thing for me.
Eh, eh.
Mo fi dúpẹ́ lọ́jọ́jọ́ o ṣeun.
Ọ̀tá fẹ́ fi mí ṣẹlẹ́yà kò gbà. Èèyàn fẹ́ fi mí ṣẹlẹ́yà kò gbọ́. Kò dá wọn lóhùn wọn pẹ̀gàn mi títí. Ọlọ́run ló gbèjà mi jà. Ní gbogbo ọjọ́ tí mo ń rìn láyé. Ṣebí wọ́n ló ń do that thing for me, bàbá. Ìjà mi tó ń gbè lọ́jọ́jọ́. Ọ̀rọ̀ mi tó yanjú lẹ́kọ̀ọ̀kan. Ah, ìwọ ló ń do that thing for me. Ah, daddy, mo fi ń dúpẹ́ lọ́jọ́jọ́ o ṣeun. Ó yá.
Ìwọ ló do that thing for me.
Ah, tí mo fi ń dúpẹ́ lọ́jọ́jọ́ o ṣeun. Eh,
Ìwọ ló do that thing for me.
bàbá. Eh.
Tí mo fi dúpẹ́ lọ́jọ́jọ́ o ṣeun.
Talking I do, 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 talking I do. Firefighter, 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 fire.
Are you there?
Ìwọ ló do that thing for me. Tí mo fi ń dúpẹ́ lọ́jọ́jọ́ o ṣeun. Ìwọ ló do that thing for me, bàbá. Tí mo fi ń dúpẹ́ lọ́jọ́jọ́ o ṣeun. Ìwọ ló do that thing for me. Tí mo fi ń dúpẹ́ lọ́jọ́jọ́. Olúbùsọ́lá sọ wípé Olúwa fẹ́ràn mi ló ń sọ bẹ́ẹ̀. Ó ní bí ká jẹ ká mú, kárí náà kárí lò, ká lọ kábọ̀ nínú ààbò, Ọlọ́run náà ni. Ṣèbọ́ òun ló ń do those things for you. Ṣèbọ́ òun ló ń do those things for you. Ṣebí all these things na you. Ah, Jésù, all these things na you. Eh, all these things na you. Eh, all the miracles na you. All the blessings na you.
Ìwọ ló ń do this thing for me. Ah. Tí mo fi ń dúpẹ́ lọ́jọ́jọ́, o ṣeun bàbá.
Ìwọ ló do that thing for me. Tí mo fi dúpẹ́ lọ́jọ́jọ́, o ṣeun. Ìwọ ló do that thing for me. Tí mo fi dúpẹ́ lọ́jọ́jọ́, o ṣeun.
Yeah, let me hear you. Ijó ẹ̀dà. Ó yá, wá bí ọkọ̀, wá bí ọkọ̀. Wá blessing yẹn bí ọkọ̀, wá blessing yẹn bí ọkọ̀, wá mọ́ra bí ọkọ̀. Ẹ yọ̀, ẹ yọ̀, Jésù Olúwa jọba.
Ẹyọ̀ ẹyọ̀, Jésù Olúwa jọba.
Ìwọ ló do that thing for me. Tó fi ń ṣọ́kì àwọn ọ̀tá abẹ yẹn. Ìwọ ló do that thing for me. Tó fi ń ṣọ́kì àwọn ọ̀tá abẹ yẹn. Ìwọ ló do everything for me. Ìwọ ló do everything for me. Tó fi ń ṣọ́kì àwọn ọ̀tá abẹ yẹn. Ìwọ ló do that thing for me. Ah. Tí mo fi ń dúpẹ́ lọ́jọ́jọ́, o ṣeun. Ìwọ ló do that thing for me. Tí mo fi ń dúpẹ́ lọ́jọ́jọ́, o ṣeun. Ó gbà mí là, ó ra mi padà, ó yí mi po, ó fa ayé mi dára ọ̀tun. Bí wọ́n ti ń gbé wá ní gbígbóná ló mú tutù. Tí wọ́n bá gbé wá ní tútù, á gbé fún wọn ní gbígbóná. Wọ́n yọjú lẹ́ẹ̀kan, wọ́n padà lẹ́ẹ̀méje. Torí Ọlọ́run ó ń bẹ lẹ́yìn mi, ó ń bẹ lẹ́yìn Olúbùsọ́lá Olúwa fẹ́ràn mi. Màmá tóbi, màmá tóní, màmá tómi. Òun ló ṣe gbogbo yẹn. Ah, làwọn fi ń dúpẹ́ lọ́jọ́jọ́, ó ṣe. Òun ló ṣe gbogbo ìyẹn. Làwọn fi ń dúpẹ́ lọ́jọ́jọ́, ó ṣeun. Ee,
Ìwọ ló do that thing for me.
Ọlọ́run, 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 Ọlọ́run. Ee, ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ni.
Dúpẹ́ lọ́jọ́jọ́, o ṣeun.
Ìwọ ni, ìwọ ni.
Ìwọ ló do that thing for me.
Ọba tí ń jẹ́ èmi ni.
Mo fi dúpẹ́ lọ́jọ́jọ́, o ṣeun.
Ìwọ, ìwọ.
Ìwọ ló do that thing for me.
Ọba tí ń jẹ́ èmi ni I am that I am.
Mo fi dúpẹ́ lọ́jọ́jọ́, o ṣeun.
Ìwọ ni, ìwọ ni. Do that thing for me. Oh, ṣeun.
Ìtú ẹ̀jẹ̀ tó. Ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀. Ó proud. Ó pọ̀.
Thank you, Lord Jesus. Ó ṣe é dàbí òun. Ó pín ẹni ìpín tí ó jọ tẹni kejì. Olúbùsọ́lá Olúwa fẹ́ràn mi. Ó lálẹ́ o. Ìwọ ni àmì àṣẹdá látọ̀run.
Dágbẹ̀yìn nìyẹn, ó wá fi ẹ́ jọba.
Ohun gbogbo tó ti kọ́dá.
Ah, ó dá ẹ, ó sùn ẹ níre, ìwọ ni bẹ́ẹ̀ ni.
Àṣẹ Olódùmarè ni.
Àmì lòun ìwọ làmì, àyànmọ́ ògo
Ogún rẹ̀ ni.
Ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́ rẹ̀, àkọ́rí ìran ẹ.
Ojú òpó rẹ̀ ni.
Oní ìmí iye ẹ̀ nínú, ẹni orí ẹ kò rí
nǹkan.
Ee, ẹni tí orí ẹ
Kò rí nǹkan kan.
Ẹni tí orí ẹ kò ríṣẹ́ Ọlọ́run. Ooo.
Ẹni tí ò rí ẹ kò rí nǹkan kan.
Ẹni tí orí ẹ o.
Ẹni tí ò rí ẹ kò ríṣẹ́ Ọlọ́run.
Ee, kò ríṣẹ́ Olódùmarè, bẹ́ẹ̀ ni mo wí.
Ẹni tí ò rí ẹ
A kò rí nǹkan Ẹni tí orí ẹ
kan. Ẹni tí ò rí ẹ
kò ríṣẹ́ Ọlọ́run, kò ríṣẹ́ Olódùmarè, bẹ́ẹ̀ ni.
Ẹni tí ò rí ẹ
Kò rí nǹkan.
kan.
Ẹni tí orí ẹ o.
Ẹni tí ò rí ẹ
Kò ríṣẹ́ Ọlọ́run, kò ríṣẹ́ Ọlọ́run o, kò ríṣẹ́ Ọlọ́run o.
Ẹni tí ò rí ẹ
Kò rí nǹkan kan. Lọ́gán tí ó dé lẹ́sẹ̀kẹsẹ̀.
Lọ́gán tí ó dé.
Lọ́gán tí ó dé lẹ́sẹ̀kẹsẹ̀.
Lọ́gán tí ó dé.
Lọ́gán tí ó dé Olùgbàlà.
Lọ́gán tí ó dé.
Lọ́gán tí Jésù dé Olùgbàlà.
Ayé mi létò.
Olúbùsọ́lá. Lọ́gán tí Jésù dé Olùgbàlà.
Ayé rẹ̀ létò.
Mọ̀ ohun ojú rẹ̀ ti rí. Ó mọ ohun etí rẹ̀ ti gbọ́. Ó mọ ohun ojú rẹ̀ ti rí. Ó mọ ohun etí rẹ̀ ti gbọ́. Lọ́gán tó gbọ́ ìró ayọ̀ rẹ̀ o Olùgbàlà.
Ayé rẹ̀ létò.
Lọ́gán tó gbọ́ ìró ayọ̀ rẹ̀ o Olùgbàlà.
Ayé rẹ̀ létò.
Ayé tó ti dàrú tẹ́lẹ̀tẹ́lẹ̀ o lọ́gán tí ó dé.
Lọ́gán tí ó dé.
Ọ̀rọ̀ tí kò dára tí a ti sọ sí ẹ o.
Lọ́gán tí ó dé.
Orúkọ tí kò dára tí a ti fi pè ẹ́ yẹn.
Lọ́gán tí ó dé.
Ọ̀rọ̀ tí kò dára tí a ti sọ sí ọ yẹn sẹ́.
Lọ́gán tí ó dé.
Lọ́gán tí Jésù dé Olùgbàlà o.
Ayé elétò.
Lọ́gán tí Jésù dé Olùgbàlà o.
Ayé elétò.
Ìràwọ̀ òwúrọ̀ ọmọ Mẹ́rí yọ sínú ọ̀rọ̀ rẹ̀ Olúbùsọ́lá.
Ayé elétò.
Alágbára ní Ṣílò ló rántí rẹ̀ sí rere ni.
Ayé elétò.
Wo ẹnu rẹ̀ wá kún fún ọpẹ́ adùn àtògo.
Ayé elétò.
Ayé rẹ̀ gba ìyípadà ọ̀tun ò nígbà tí Jésù dé.
Ayé elétò.
Ayé ẹ wá létò lọ́tà bá ń gbéná wo ìran rẹ̀.
Ayé elétò.
Ayé ẹ létò lọ́tà bá ń wo ìran rẹ̀ sẹ́.
Ayé elétò.
Wọ́n káwọ́rọ̀ ẹnu wọn wá gbẹ̀ tán lórí ojú kan.
Ayé elétò.
Àní lọ́gán tí Jésù dé Olùgbàlà o.
Ayé elétò.
Lọ́gán tí Jésù dé Olùgbàlà. Ayé ẹ létò. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Thank you, Jesus, for this wonderful time.
In His presence, we give you glory. Thank you, Jesus. Happy birthday, my sister. Happy birthday, Dr. Olubusola Oluwaferanmi. The Lord bless you and keep you and cause His face to shine on you continually in the name of Jesus.
Amen. Amen.
No weapon fashioned or formed against you shall prosper.
Amen.
Whoever curses you shall be cursed.
Amen.
Whoever blesses you shall be blessed.
Amen.
In the name of Jesus, it is well with you. You will live, you will grow old in sound health, and you will see your children's children.
Amen.
In the name of Jesus.
Amen.
Happy birthday. Happy, happy birthday. The Lord bless you. Let us worship God. Let us worship Him. Hallelujah. Thank you, Jesus. Látinú oyún títí dọmọ ọwọ́ o. Ìgbà tó wà lọ́mọwọ́ àwọn ọ̀tá gbà ẹ́ gbé ikú ò pa ẹ́. Òrá kòrò délé lòdì àwọn tí ò fẹ́ kó o wáyé rárá. Bàbá ó ṣọ́ wa, òrè rẹ̀ yìí kò máa lákàwé. Láti ra kòrò títí dánmọ́ ìrìnsẹ̀ ló ti ń ṣọ́ ẹ o dìwòyí títí ó fi wá di 50. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, láyé rẹ̀, mo wá rí i pé Ọlọ́run ga púpọ̀. Ó ṣé Ọlọ́run, ìwọ ló jẹ́ kéwu ayé fò ó dá. Ìyà tó jẹ́ fẹ́ràn mi, ó jẹ́ kó jẹ́ pé ó bàbá ó ṣeun. Àpọ̀nmọ́ máwẹ̀, olùṣègùn fúnni Ọlọ́run ìwọ ni o. Ìwọ ló gbèrò, ènìyàn lè ṣe yí o àfiwọ́. Ó gbé e sókè gógóró, òṣùbà rẹ̀ rèé ó bàbá rere. Èyí ni a ṣe ṣírò fún títí, ọgbọ́n orí wa kò gbé. Ogun tẹ́nìyàn ń jalágbá ó pọ̀ ju ogún ìgbà èwe lọ. Torí ẹni ayé balẹ̀ táyé ò rí mú lógun tó sanra ń dojúkọ. Ìdí táyé fi ń lé ni óyé ayé Ọlọ́run mímọ́ o. Ojú ogun láyé jẹ́ fẹ́ni tó wáyé ò wá ṣe rere. Mo wá ronú jinlẹ̀ àánú rẹ lórí ayé Olúbùsọ́lá Ọlọ́run. Èmi rí i pé ó ga o púpọ̀. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ láyé mi. Mo rí i pé ó ga, mo rí i pé ó ga, mo rí i pé ó ga bàbá. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ láyé mi. Mo rí i pé ó ga, mo rí i pé ó ga, mo rí i pé ó ga púpọ̀. Ooo.
Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi.
Mo rí i pé ó ga, mo rí i pé ó ga, mo rí i pé ó ga ooo.
Mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga bàbá.
Ìgbà tí mo rò ó, ee, mo rí i pé ó ga o, mo rí i pé ó ga, mo rí i pé ó ga o púpọ̀.
Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga púpọ̀.
Ó ṣé, àánú rẹ̀ dúró. Olúwa ó ṣé, àánú rẹ̀ dúró. Ó ṣé, àánú rẹ̀ dúró. Ó ṣé Olúwa, àánú rẹ̀ dúró. Ó ṣé, àánú rẹ̀ dúró. Ó ṣé Olúwa, àánú rẹ̀ dúró. Ó ṣé, àánú rẹ̀ dúró. Ó ṣé Olúwa, àánú rẹ̀ dúró. Ó ṣé, àánú rẹ̀ dúró. Ó ṣé Olúwa, àánú rẹ̀ dúró. Ó ṣé, àánú rẹ̀ dúró. Ó ṣé Olúwa, Ó ṣé Olúwa, àánú rẹ̀ dúró. Ó ṣé, àánú rẹ̀ dúró. Ó ṣé Olúwa, àánú rẹ̀ dúró. Ìwọ ló ń do that thing for me tí mo fi ń dúpẹ́ lọ́jọ́jọ́ bàbá. Ìwọ ló ń do these things for me tí mo fi ń dúpẹ́ lọ́jọ́jọ́. O ṣeun, o ṣé, àánú rẹ̀ dúró. O ṣé Olúwa, àánú rẹ̀ dúró. O ṣé o, o ṣé o, o ṣé o. Nítorí màmá tó bí, màmá tó ní, màmá tó mi, Olúbùsọ́lá, Olúwa fẹ́ràn mi o. Àánú rẹ̀ dúró. O ṣé, o ṣé, àánú rẹ̀ dúró. O ṣé Olúwa, àánú rẹ̀ dúró. Thank you, Lord Jesus. Happy birthday. Thank you, Lord Jesus. Before I leave this place, I'd like to tell you, if you have not given your life to Christ, it's a must thing for you to do, because you can see what is happening in the world now. So the end time is here. So whoever is here with us on the Facebook or whatever you're watching from, and you have not given your life to Christ, I beg you in the name of God, please give your life to Christ. If you have to settle with people that maybe you have scores with or something with them, please go and settle with everybody, because the time is up already. The time is up, and anything can happen at any time now. So please give your life to Christ. Tomorrow may be too late. God bless you, the birthday girl. Birthday girl. The Lord bless you. Happy 50th birthday. You will live 60, 70, 80, 90, 100. I give you 120. I'll leave it at 120. Whatever you want to add to it, then you can add to it. But what is most important here is that everybody felicitating with our sister, celebrating with our sister, I like to tell you that give your life to Christ and settle scores. Settle scores with everybody. Yanjú pẹ̀lú everybody, because tomorrow may be too late. Èmi tí a pè léèyàn, mo mọ̀ọ́rẹ́. Tí ò dá mi lájá, tí ò dá mi léwúrẹ́, mo mọ̀ọ́rẹ́. Olúbùsọ́lá tá a pè léèyàn, ṣó mọ̀ọ́rẹ́. Olúwa fẹ́ràn mi tá a pè léèyàn, ṣó mọ̀ọ́rẹ́. Torí gbogbo ẹni tó bá wà níbẹ̀ yẹn tá a bá pè léèyàn kẹ́ amóore. Àwa tí a pè léèyàn, ẹ sọ pé màá mọ̀ọ́rẹ́. Èmi tí a pè léèyàn, èmi tí a pè léèyàn, màá mọ̀ọ́rẹ́, mo mọ̀ọ́rẹ́, mo mọ̀ọ́rẹ́, mo mọ̀ọ́rẹ́, mo mọ̀ọ́rẹ́. Mo mọ̀ọ́rẹ́, mo mọ̀ọ́rẹ́, mo mọ̀ọ́rẹ́, èmi tí a pè léèyàn. Happy birthday
To you.
Happy birthday
To you.
Happy birthday. Happy birthday. Hey, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. In the name of Jesus. Hallelujah. Thank you very much for having us. God bless you and enjoy the rest of the day.